Lé gbogbo ọmọ Nàìjíríà tí láǹfààní láti tún máa wò wá ẹ nígbàdàn Ọlọ́run tó tẹ̀ fún wa kókó ní fọ́ ìtẹ̀fín gbọ́ àkókò ní ìdí tọ̀ ẹ lónìí tí ń ṣe Sunday àkọ́kọ́ nínú oṣù kejìlá ọdún 2022. Ẹ má jẹ́ ń tàn yín, ọ̀rọ̀ náà ṣe bẹ́ẹ̀ ọ̀tọ́kọjọ pẹ̀lú wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí náà nǹkan ṣe bẹ́ẹ̀ nǹkan jẹlé ẹ̀kú lè fún tuntun nítọ̀. Ẹ ti mọ̀ pé ètò yìí, ètò wa, ètò gbogbo aráàlú, eyín ètò ọwọ́ agbára rẹ̀ léyìí tí ó fi ìjọba tó fi ṣe bàtẹ́rù ètò náà, eyín ìjọ Temple of Fire and Miracle Ministry Takú ti Jésù tá a fi kalẹ̀ sí nọ́mbà 21-23 ní àdúgbò Ìlúyẹmí, èèyàn ní Yaba, l'Ondo City, Ondo State, Nigeria, lábẹ́ ìpè iṣẹ́ ìrìnàjò bàbá wòlíì ohun ajínrere àgbáyé. Ẹ ti mọ̀ bí ẹni mowó, Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní bàbá owó agbára. Ẹ wò lónìí, ẹ ṣe bẹ́ẹ̀ tí gbádùn Olúwa ní ayé bàbá wòlíì gẹ́gẹ́ bí ìṣe wọn ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ọ̀dà ẹ̀ẹ́dẹ́kẹ́tò yóò bẹ̀rẹ̀ lónìí pẹ̀rẹ̀ ká máa kágbára ẹ̀ tuntun níwọ̀. Gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, èmi á sì máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ẹ rí i pé wọ́n jọra wọn. Ológundé Michael náà ló kọ́ mi tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ máa kú wọlé, ẹ sì kú àyè bẹ̀, ṣe dáadáa làbá yín, ẹ kú kalẹ̀. Ọ̀dà lónìí, àlejò kan ń bẹ pẹ̀lú mi yàrá agbára yìí lónìí tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ olórin ẹ̀mí tí wọ́n máa fi orin kí wa gẹ́gẹ́ bí wọ́n ti wà ní inú yàrá agbára ẹ̀ tó. Ẹ jẹ́ kí ẹ máa ṣe bẹ́ẹ̀ ká máa fi ojú wọn hàn. Ẹ ṣeun. Àlejò mi, mo kí yín pé ẹ kú ìsinmi òní.
Yes sir. Ẹ ṣé sir.
Ẹ sì kú oṣù tuntun tá a wà yìí.
À ń pẹ́ sir.
Ó dà, ẹ dákun, ẹ bá ń dárúkọ ní kíkún fún gbogbo aráàlú tí wọ́n láǹfààní láti máa wò wá.
Orúkọ mi ni Fámúàgùn Olúwàbùnmi Títílayọ̀.
Fámú Ògúnlúwàbùnmi Títílayọ̀.
Bẹ́ẹ̀ sir.
Èmi náà Títílayọ̀ tẹ̀dọ̀ tèmi náà o. Ó dà, láàrin bíi ìṣẹ́jú kan sí méjì, àwọn aráàlú wọn ṣe bẹ́ẹ̀, wọ́n ń wà báyìí. Òun náà ti ṣe bẹ́ẹ̀, ó jẹ́ Sunday àkọ́kọ́ nínú oṣù kejìlá. N fẹ́ kẹ́ ẹ fi orin ọpẹ́ kẹ́ ẹ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pàápàá jùlọ lórí àwọn olólùfẹ́ ètò yìí, pàápàá jùlọ lórí ètò yìí pàápàá àti lórí ìjọ Ọlọ́run. Ó ti yọ láàrin ìṣẹ́jú 2, ó yá o.
Èmi ó yìn ọ́, èmi ó gbé ọ ga fún àánú rẹ lórí ayé mi o. Èmi ó gbé ọ ga láti January wá títí dá àkókò yìí o.
Ó tọ́pẹ́, ó tọ́pẹ́.
Èmi ó gbé ọ ga o, èmi ó yìn ọ́ o. Olúwa, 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 lẹ́yìn rẹ ìwọ tún ni. Àkọ́dá ayé o, aṣẹ̀dá ọ̀run o, Olúwa, lẹ́yìn rẹ ìwọ tún ni.
Ẹ̀yin ará ilé, ẹ̀rí bí òun bó ṣe dùn bí òun áńgẹ́lì. Ẹ dákun, ìbéèrè mi rèé, orin tí ẹ kọ yìí, ǹjẹ́ ẹ yí àlò ni àbí ẹ̀yin lẹ ní?
Èmi ni mo ní.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Ó dà, ìbéèrè kejì rèé, ǹjẹ́ ẹ tẹ̀ ti ṣe fọ́nrán àbí ẹ ò tí ì láǹfààní àti ṣe àwòta?
Mi ò tí láǹfààní àti ṣe yẹn.
Ó dà, kí wọ́n ní àfojúsùn yín fún gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n láǹfààní láti mọ̀ wá lórí fọ́nrán tí ẹ fẹ́ ṣe?
Inú mi á lè dùn fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tán bá lè ràn mí lọ́wọ́ ní ti àkọ́kọ́ tí n bá máa ṣe, tán bá lè gbé mi sókè, inú mi á dùn.
Gbogbo tí ń jẹ́ tó Olódùmarè lórúkọ Jésù, ògo tí náà búyọ.
Àmín Jésù.
Ó dà, ẹ̀yin ará ilé, torí àkókò wájú náà ti ṣe bọ̀ tí ń pa pọpọ́ mọ́ra. Ẹ wò ó, lórí ètò yìí wá ṣe bẹ́ẹ̀ tá a bá ti dìde kó mi ta wà yìí, ẹ á máa pe bàbá wọlé wọlé láti máa bá wa sọ̀rọ̀ lọ́run fún ti tóṣù yìí. Ẹ ti mọ̀ pé Sunday àkọ́kọ́ rẹ̀ nínú oṣù kejìlá ọdún 2022. Ẹ̀wẹ̀ mọ̀jẹ̀ ń tàn yín, ètò tòní àṣẹ bẹ́ẹ̀ alágbára pọ̀jù. Ó dà, kálọ̀ òkè lọ́hùn, kálọ̀ ohun tí ń bẹ̀ ń bẹ̀, bàbá padà dé, bàbá wòlíì á máa ṣe bẹ́ẹ̀ wá sórí àga ń bẹ láti máa ṣe bẹ́ẹ̀ bá wa sọ̀rọ̀. Ó dà, àwọn ojú ẹ̀rọ ó yá lókè lọ́hùn káwọn tí ń bẹ̀ ń bẹ̀ owó rẹ̀ amúlélẹ̀, à ń padà bọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi.
Sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Mọ́ṣúárì, ẹ kú àlejò.
Símẹ́ǹtì, ẹ kú àlejò.
Mọ́ṣúárì, ẹ kú àlejò. Símẹ́ǹtì, ẹ kú àlejò. Àwọn tó ń gbógun tì mí fẹ́ gbalé sọ́dọ̀ rẹ̀.
Mọ́ṣúárì, ẹ kú àlejò.
Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára, gbogbo ẹbí, gbogbo ìdílé èyí tó ń wò mí lónìí fún ìyanu àkọ́kọ́ nínú oṣù kejìlá, ọjọ́ Sunday àkọ́kọ́, ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kejìlá, mo gbàdúrà, ìyanu Ọlọ́run ó yá kó wọnú ilé yẹn.
Àmín.
Ìdílé yín, lórúkọ Jésù, ẹ̀ ní fẹkún sọdún yìí.
Àmín.
Ẹ̀ ní fi káríkókó, ẹ̀ ní fi sọdún yìí.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Orin ńlá lórí yẹn. Olúwa ní kí n gbàdúrà fún gbogbo àwọn ìdílé kọ̀ọ̀kan. Mo pè é ní àdúrà fún ìdílé Kìrìsìtẹ́nì, gbogbo ìdílé káàkiri gbogbo àgbáyé. Tábàárẹ́nikẹ́ni tó ń ro kúrò ọ́, tábàárẹ́nikẹ́ni tó ń ro kúrò ilé ẹ, tàbí ẹnikẹ́ni tó ń ro kúrò ayé rẹ, mọ́ṣúárì á gbà wọ́n lálejò.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, mo ní mọ́ṣúárì á gbà wọ́n lálejò.
Àmín.
Mo ń kà nínú ìwé Amos, ìwé Amos orí 3. Ẹ já wo ohun tí ẹsẹ̀ 1 sọ níbẹ̀. Ìwé Amos orí 3 ẹsẹ̀ 1, kí ni Bíbélì sọ níbẹ̀?
Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí.
Gbọ́ ọ̀rọ̀ yìí o.
Tí Olúwa ti sọ.
Èyí tí Olúwa Ọlọ́run Olódùmarè bá mi sọ.
Sí yín.
Sí àwọn ìdílé.
Ẹ̀yin ọmọ Ísírẹ́lì.
Gbogbo ìdílé tó ń bẹ káàkiri gbogbo àgbáyé tó ń wò mí live and direct.
Sí gbogbo ìdílé.
Gbogbo ìdílé la rán mi sí o.
Tí mo mú gòkè láti Íjíbítì wá.
Gbogbo ìdílé tó bẹ̀rẹ̀ láti January 1.
Wípé.
Ìdílé kọ̀ọ̀kan, family by family, ẹ gbọ́ ohun tí Ọlọ́run rán mi sí ọ. Ìdílé kọ̀ọ̀kan, ẹbí kọ̀ọ̀kan, aya kọ̀ọ̀kan, ọkọ kọ̀ọ̀kan, ẹ gbọ́ ohun tí Ọlọ́run rán mi sí yín. Yes.
Ẹ̀yin nìkan ni mo mú, ẹ̀yin nìkan ni mo mọ̀ nínú gbogbo ìdílé ayé.
Olúwa sọ fún mi pé ẹ̀yin nìkan ṣoṣo ni mo mọ̀ ní gbogbo ìdílé tí ń bẹ káàkiri gbogbo àgbáyé. Yes.
Nítorí náà èmi ó bẹ̀ yín wò.
Ọlọ́run ló fẹ́ bẹ ìdílé kọ̀ọ̀kan wò.
Nínú gbogbo ẹ̀ṣẹ̀ yín.
Nínú gbogbo ẹ̀ṣẹ̀ yín. Màmá, ọjọ́ àkọ́kọ́, Sunday àkọ́kọ́ nínú oṣù kejìlá, òun lè ní jẹ́ o. Ọjọ́ àkọ́kọ́, Sunday àkọ́kọ́, ìsinmi àkọ́kọ́, ọjọ́ ìsinmi ológun àkọ́kọ́ nínú oṣù kejìlá. Olúwa ní kí n sọ fún ọ, mo kà á nínú Bíbélì pé òun fẹ́ bẹ ìdílé rẹ wò, òun fẹ́ bẹ ọkọ wò. Ẹ̀yin ọkọ, Ọlọ́run ló fẹ́ bẹ̀ yín wò. Ẹ̀yin aya, Olúwa ló fẹ́ bẹ̀ yín wò. Ìdílé kọ̀ọ̀kan, family by family, ìbẹ̀wò dé o. Ìbẹ̀wò Ọlọ́run dé. Ibo ló ti fẹ́ bẹ̀ yín wò? Ó fẹ́ bẹ iṣẹ́ rẹ wò, ó fẹ́ bẹ ìrìn àjò rẹ wò, ó fẹ́ bẹ ohun gbogbo tó ń ṣe láti January wò. Ibo lẹ̀ṣẹ̀ ti ń jáde nínú ayé rẹ? Kí ni ẹ̀ṣẹ̀ jẹ́ sí ọ? Ṣé o tilẹ̀ ń jẹ́ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni jẹ́ iṣu ni àbò ń yọ́kẹ́lẹ́ dá ẹ̀ṣẹ̀? Gbọ́, Olúwa ló fẹ́ bẹ ibi kọ̀ọ̀kan wò, ó fẹ́ bẹ ayé ẹnì kọ̀ọ̀kan wò, ó fẹ́ bẹ ilé ẹnì kọ̀ọ̀kan wò. Mi ìwà máa gbára tó lò ní fayọ̀lá ọdún ìjà lórúkọ Jésù, mọ́ṣúárì ó yá gbé wọn mì.
Àmín.
Agbára mọ́ṣúárì ó yá arrest wọn.
Àmín.
Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo ní kó arrest wọn.
Àmín.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbogbo ènìyàn nínú ìwé Joel orí 1, ìwé Joel orí 1, ẹ já wo ẹsẹ̀ 14, ó máa pòwe ńlá níbẹ̀. Joel chapter 1, we are reading from verse 14. Yes.
Ẹ ya àwẹ̀ kan sí mímọ́.
Gbọ́, ìyẹn ni gbogbo àgbáyé gbọ́dọ̀ ṣe. Olúwa ní ní òní ọjọ́ ìsinmi, tó bá ti di ọ̀la ọjọ́ 5 Oṣù kejìlá 2022, Olúwa ní kí gbogbo ìdílé ya àwẹ̀ kan sọ́tọ̀ fún gbogbo ìdílé wọn, fún àwọn ọmọ, fún aya, fún ọkọ, fún ẹbí kọ̀ọ̀kan. Ẹ yan àwẹ̀ kan sọ́tọ̀. Ohun tí Ọlọ́run fi hàn mí, ó mà lágbára sà. Mo rí láti December 15 títí da March 27, wàhálà fẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo ènìyàn, ẹ wà nínú àwẹ̀ àti àdúrà. Ogun kan, ìṣẹ̀lẹ̀ bí kan, iṣẹ́ kọ̀pù kan fẹ́ wà lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Gbogbo ìrúmi òkùnkùn, gbogbo májẹ̀mú ọ̀tá lórí ẹbí kọ̀ọ̀kan, lórí ọmọ kọ̀ọ̀kan, lórí aya kọ̀ọ̀kan, Ọlọ́run ló fẹ́, ó fẹ́ dá wọn dúró jẹ́. Gbogbo agbára tó ń rúgbọ́ bọ̀ láti dojú ìjà kọ ìdílé ẹ, láti dojú ìjà kọ ọkọ, Olúwa ní ká fàwẹ̀ pàdé ẹ. Yes.
Ẹ ya àwẹ̀ kan sí mímọ́.
Ẹ ya àwẹ̀ kan sí mímọ́.
Ẹ pe àjọ kan tí ó ní ìrònú.
Bíbélì ní ká pe àjọ tí ó ní ìrònú. Yes.
Ẹ pe àwọn àgbà.
Olúwa ní ká pe gbogbo àwọn àgbààgbààgbààgbà. Yes.
Àti gbogbo àwọn ará ilẹ̀ náà.
Gbogbo ará ilẹ̀ yìí, gbogbo ìlú káàkiri gbogbo àgbáyé. Yes.
Jọ sí ilé Ọlọ́run yín.
Olúwa ní kó oníkálukú lọ sí ṣọ́ọ̀ṣì tirẹ̀, lọ sí ilé ìjọsìn tirẹ̀, ẹ lọ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ lọ gbàdúrà, nítorí pé ìrú kẹ́kẹ́ tó ń bọ̀, ìrú kẹ́kẹ́ tó ń bọ̀, kó má bàa dé bá ọ lójijì. Yes.
Kí ẹ sì ké pe Olúwa.
Olúwa ní ká ké pe wọn Ọlọ́run o. Gbogbo ènìyàn gbọ́dọ̀ ké pe Ọlọ́run, torí pé láti December 15 mo rí shake up, mo rí ìrú mi tó rú káàkiri gbogbo ìlú ilẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ gbàdúrà, nítorí pé ibi tó ń bọ̀ yìí, lórúkọ Jésù, kò ní bá ọ.
Àmín.
Mo ní ìbànújẹ́ yẹn kò ní dé bá ọ.
Àmín.
Yes.
Ah!
Ha!
Fún ọjọ́ náà.
Hey, fún ọjọ́ tó ń bọ̀ yìí.
Nítorí pé ọjọ́ náà kù sí dẹ̀dẹ̀.
Ó mà kù sí dẹ̀dẹ̀.
Àti bí ìparun láti ọwọ́ àwọn Olódùmarè ni yóò yọ dé.
Gbogbo wàhálà yà dé, ayọ̀dẹ o, ayọ̀dẹ. Ìwọ ni kò lọ ṣiṣẹ́ lé lórí nínú ilé ẹ, nínú ìjọkíjọ. Ẹ jẹ́ kí gbogbo àwọn ikọ̀ àtìrígbẹ́ Ọlọ́run, ẹ jẹ́ wá àyè fún àwẹ̀, ẹ jẹ́ pe Ọlọ́run pé Ọlọ́run kó gbà wá lórílẹ̀‐èdè yìí, nítorí pé ìdílé rẹ ò gbúdọ̀ sọkún o. Kò gbúdọ̀ sọkún lórí ọmọ, kò gbúdọ̀ sọkún lórí ọkọ, kò gbúdọ̀ sọkún lórí ara rẹ, nítorí pé ọjọ́ ń bọ̀ o, ọjọ́ yẹn ayọ̀dẹ ni. Yes.
A kò wá kó oúnjẹ kúrò níwájú wa.
Yes.
Ayọ̀ àti inú dídùn kúrò nínú ilé Ọlọ́run wa.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ kọjá lọ sínú ìwé Sakaraya orí 3. Ìwé Sakaraya orí 3. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ ẹ̀jẹ̀ àbáwí o, torí pé ayọ̀dẹ ọ̀rọ̀ yà yọ kẹlẹ́dẹ́. Nínú ìwé Sakaraya orí 3, ẹ jẹ́ wo ohun tí ẹsẹ̀ ìkíní sọ. Yes.
Ó sì fi Joshua olórí àlùfáà hàn mí.
Ó fi Joshua olórí àlùfáà hàn mí.
Ó dúró níwájú áńgẹ́lì Olúwa.
Ó dúró níwájú áńgẹ́lì Olúwa.
Sátánì dúró lọ́wọ́ ọ̀tún rẹ̀.
Sátánì dúró lọ́wọ́ ọ̀tún rẹ̀.
Láti kọ ojú ìjà sí i.
Láti bá jà. Yes.
Olúwa sì wí fún Sátánì pé.
Olúwa wí fún Sátánì pé.
Olúwa bá ọ wí.
Olúwa bá ọ wí.
Ìwọ Sátánì.
Ìwọ Sátánì.
Olúwa bá ọ wí.
Gbogbo ènìyàn, prayer point yìí nìyẹn o. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run lórí àwọn ọmọ ẹ, Sátánì, Olúwa bá ọ wí. Lórí ìrìn àjò, travel from one town to the other, ó ń kúrò nílùú kan, ó ń lọ sí ìlú kan, máa gbàdúrà. Sátánì tó wà lójú ọ̀nà, Olúwa bá ọ wí o. Gbogbo ẹ̀yin bandit tó wà lójú ọ̀nà, Olúwa bá yín wí. Gbogbo ẹ̀yin òkùnkùn tó farapamọ́ sí ẹ̀gbẹ̀gbẹ́ igbó, sí gbogbo àwọn forest wa, Olúwa bá yín wí. Torí pé ogun bọ̀ o, wàhálà kan ń bọ̀, arúgbó sà. Olúwa fi hàn mí pé a gbọ́dọ̀ gbàdúrà, nítorí pé ó kù sí dẹ̀dẹ̀ o. A ti wọnú December. Ìwọ gbọ́hùn gbọ́hùn alóore, gbọ́hùn tí Ọlọ́run sọ fún ìdílé tiẹ̀. Lórúkọ Jésù, ọmọ rẹ ò ní di àwátì.
Àmín.
Lórúkọ Jésù, ọkọ rẹ ò ní di àwátì.
Àmín.
Lórúkọ Jésù, ìwọ gangan ní fi ó ṣàwátì.
Àmín.
Ọdún yìí bó ṣe bẹ̀rẹ̀, wàá parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Ẹ já wo ẹsẹ̀ kan torí àkókò wa. Mò ń kà nínú ìwé Míkà orí 7. Ẹ já wo ẹsẹ̀ kan péré níbẹ̀, verse 8, ẹsẹ̀ ìkẹjọ. Yes, Míkà chapter 7 verse 8. Torí pé ntọ́ bọ̀ yìí, ẹja amúra lẹ́dẹ̀. Gbogbo àwa ikọ̀ àtìríjú, gbogbo àwọn ọmọ Ọlọ́run, ẹja amúra dé. Yes.
Báyìí ni Olúwa wí.
Báyìí lolúwa wí o.
Àwọn ọmọ ogun.
Yes.
Bí wọ́n bá rìn ní ọ̀nà mi.
Tó bá ti ń rìn ní ọ̀nà Ọlọ́run.
Bí wọ́n bá sì pa àṣẹ mi mọ́.
Tó bá ti lè kíyèsí gbogbo àṣẹ Ọlọ́run.
Ìwọ ó ṣe ìdájọ́ ilé mi pẹ̀lú.
Gbọ́, wàá lè ṣèdájọ́ inú ilé rẹ. Màmá dàbá, ìwọ la gbé ìṣàkóso ilé lọ́wọ́, wàá lè ṣe àkóso. Wàá sọ fún àwọn ẹgbẹ́, ẹja lọ sínú àdúrà, ẹja gbàdúrà fún ààbò, fún ìdásí, fún ìdáàbòbò. Ọlọ́run á sì dáwọ́lé ọ lórúkọ Jésù. Ìbànújẹ́ ọdún yẹn kò ní dé bá ọ.
Àmín.
Gbogbo ènìyàn, Ọlọ́run á di ọ mú o.
Àmín.
Ayọ̀ tó fi bẹ̀rẹ̀ ọdún yìí, lórúkọ Jésù, á fayọ̀ parí ẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára.
Sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀ tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní. Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Tọ́ ẹ̀yin aráalé, mo kí yín pé ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé òní tí ń ṣe Sunday àkọ́kọ́ ní oṣù kejìlá, ọ̀rọ̀ tó ní ìpọn tó lágbára náà bàbá fi ṣe kíni wọ́n fi bá wọlé tó sì fi bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí ẹja mú lò. Bẹ́ẹ̀ ni ẹja mú lò. Ọ̀rọ̀ ń yà wọ̀ báyìí, ojú ẹnìkan kọ́ náà ni ó ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá, mo kí yín pé ẹ kú òun láti ẹ̀ka bàbá wòlíì.
Ẹ ṣé olóòtú.
Bàbá, àdúrà mi rèé fún yín gbogbo ìgbà pé Olúwa máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ ni.
Àmín Jésù Kristi.
Bàbá wòlíì, lẹ́ẹ̀kan ẹ kọrin kan tó sì lágbára, orin yẹn bà mí lẹ́rù bàbá wòlíì. Bàbá, orin yìí bó ló ti jẹ́ kákọ́kọ́ bẹ̀rẹ̀ ńbẹ̀ náà, orin yìí bó ló ti jẹ́, bó lẹ ti mu, àbí ẹ tún kọ fún wa ká tún gbọ́?
Olóòtú.
Bàbá.
Orin ńlá ni o. Mọ́ṣúárì ẹ kú àlejò, símẹ́ǹtì ẹ kú àlejò, mọ́ṣúárì ẹ kú àlejò, símẹ́ǹtì ẹ kú àlejò. Àwọn tó ń rokú rò mí, wọ́n fẹ́ gbalẹ̀ sọ́dọ̀ rẹ̀.
Àtẹ̀mí náà o.
Mọ́ṣúárì ẹ kú àlejò. Olóòtú, orin ńlá ni o.
Bàbá, Ńlá ni.
Gbogbo ẹni tó ro ikú rọ̀ ọ́, tó ro ibi ro ilé rẹ, lórúkọ Jésù, mọ́ṣúárì àgbàlejò.
Àmín, àmín, àmín. Ah bàbá, àmín. Ah bàbá wòlíì, kó tó di pé a máa tẹ̀síwájú, ẹ sọ̀rọ̀ ń pa ẹ pé nǹkan kan ṣẹlẹ̀ ní December tí awanu rẹ̀ yìí, bàbá, sí ẹ March àbí bẹ́ẹ̀ ti sọ ní.
Olóòtú, ìran ńlá ni Olúwa fi hàn mí. Gbogbo ìdílé kọ̀ọ̀kan gbọ́dọ̀ kún fún àdúrà láti December 15. Olúwa ní kó oníkálukú gbàdúrà. Shake up fẹ́ wà, shake up fẹ́ wà káàkiri gbogbo South East, South West. Ẹ já gbàdúrà dáadáa. Ìdílé tiẹ̀, gbàdúrà lórí àwọn ọmọ ẹ, gbàdúrà ìrìn àjò tọmọ rẹ ó rìn, gbàdúrà ìrìn àjò tó ń lọ tó ń bọ̀, ẹ gbàdúrà, torí pé ẹni tí ó kàn òun ni ó mọ̀, òun lórí ìfijáde o. Gbogbo ẹnikẹ́ni tó fi bí lọ, gbogbo ẹnikẹ́ni tó fi kú lé ọ, gbogbo ẹnikẹ́ni tó lò ní fayọ̀ làwọn ẹja, cemetery, mọ́ṣúárì àgbàlejò wọn lórúkọ Jésù.
Àdìtú ọ̀rọ̀. Àmín, Àti tèmi náà o. Tọ ẹ̀yin ará ilé, ẹgbẹ́ obìnrin náà ti lọ, àwọn ní ká ṣe bẹ́ẹ̀ kàmúra ẹ. Àdúrà ní gbà, agbára kọ́ ẹ. Bẹ́ẹ̀ ni wọ́n kò sọ ẹ̀mí àti ọ bá ti fi àdúrà jagun lórí ohun tí bàbá wọlé tán ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti rí, tí wọ́n ti sọ fún wa. Ó jẹ́ bó ti ní òun ò jẹ́ ní apá tí ibẹ̀ ń ó dáa. Bàbá, ẹ rí i pé ẹ òní ní Sunday àkọ́kọ́ yìí ní oṣù kejìlá ọdún 2022.
Bẹ́ẹ̀ ni olóòtú.
A sì máa ń ṣe bẹ́ẹ̀, a máa ń fi oṣù yìí, a máa fi ń ṣe nǹkan kan tó ṣe wípé ní ọrẹ májẹ̀mú tí a fi ń tẹ̀sẹ̀ Ọlọ́run síwájú. Bàbá, fẹ́ kẹ́ tó gbà wá mọ̀ràn nípa ọrẹ májẹ̀mú yìí.
Bẹ́ẹ̀ ni olóòtú. Olóòtú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí Ọlọ́run ń lò káàkiri gbogbo àgbáyé lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin lẹ́ ń gbé ìpè sókè, ẹ̀yin lẹ́ ń gbé program ilẹ̀ jẹ́ kó kú. Àwọn olólùfẹ́ ètò yìí ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn partners all over the world, gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ kókó dáa fún ìpè yìí, lórúkọ Jésù Olùgbàlà, ìbùkún Ọlọ́run á máa pọ̀ sí i.
Àmín.
Ní àkọ́kọ́ nínú oṣù la máa ń gba ọrẹ yẹn. Ọrẹ yẹn la fi ń sponsor gbogbo àwọn television programs wa, gbogbo àwọn radio program wa, lórúkọ Jésù Olùgbàlà. Bí ìwọ náà tún ṣe nínú oṣù yìí, èlò náà ní ọrẹ yẹn, owó belenjẹ ni, ₦1,000.
Owó dákọ̀ mu.
₦1,000. A dẹ̀ ti rí àwọn tí Ọlọ́run ti ń gbé sókè, tó ti ń mí sí, tí wọ́n ti ń sọ di 5,000, àti rẹ́ni tó ti ń sọ di 10,000. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ níbì kan, Mo gbàgbọ́ pé lórúkọ Jésù, ìyanu Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀.
Àmín. Bàbá, bẹ́ẹ̀ bá ti gbàgbé ilé ìrànlẹ́ létí arákùnrin kan tó sọ ìpín láti ìlú Port Harcourt ńgbà náà tó ní pé, "Ah, ọ̀rẹ́ májèmú tèmi ni èmi náà ti ṣe o," tó sì fi ẹ̀bẹ̀ àdúrà rẹ̀ ránṣẹ́. Bàbá, àdúgbò nítorí pé àdúrà rẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà.
Olúwa ò ṣe, Olúwa ò ṣe.
Òun náà ó ti bẹ́ẹ̀ òun Olúwa lógo lórí ọ̀rẹ́ májẹ̀mú yìí. Tó ẹ̀yin aráalé, ó kò sọ ẹ̀mí àti ìwọ náà ti ẹ̀ ṣe é fi dán Olúwa ọ̀bẹ yóò ṣe àbí kò ní ṣe é, bí á rí bẹ́ẹ̀ àbí kò tilẹ̀ ní rí bẹ́ẹ̀.
Dandan ni kó ṣe.
Ìgbàgbọ́ ni kó fi ṣe kíni náà ni kó fi ṣe. Bó bá tẹ̀tọ́ wá sí tán pé bàbá wò lè pé, "Bàbá o, ọ̀rẹ́ májẹ̀mú tèmi náà o, mo ti ṣe ẹ̀bẹ̀ àti àdúrà mi rè, ẹ̀tẹ̀ bá ń gbàdúrà sí bóyá wá ṣe, bí wá ṣe é ṣe àbí ò ní ṣe é ṣe, kábọ̀ máa wò ó." Ẹ̀ ó jẹ́ bó ti jẹ́ lápá ti ibẹ̀ ń. Bàbá, ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí iná ni yóò ṣe àkọ́kọ́ ṣe nínú oṣù kejìlá yìí, tí ó ṣe wípé ní àkórí tá à ń bá bọ̀, ọwọ́ agbára rẹ̀, àkórí ìpàdé àdúrà wa. Bàbá, tọ̀sẹ̀ yìí, bò ní ó ti lọ, bò ní ó ti rí?
Olóòtú.
Bàbá wòlíì.
Gbogbo èèyàn àti ògo ni fún Ọlọ́run Olódùmarè.
Hallelujah.
Torí pé Wednesday àkọ́kọ́ nínú oṣù kejìlá yìí, gbẹ̀gẹ̀dẹ̀ gbiná.
Alágbára bàbá. Èmi náà mo ti mọ̀
Torí pé ìbẹ̀rẹ̀ kì í ṣoníkẹ́ o. Ẹni tó bá forí títí dópin ni o.
Àbí máa forí tì í dópin.
A ti ń la 2022, ó ti ń parí lọ. Ó yẹ kó múra o, kò yẹ kó dájòkó sílẹ̀. Distance is not a barrier. Ibi tó wà yẹn, kò síbi tó o ti lè rìn wá. Àjọ gbàdúrà, mo dẹ̀ mọ̀ pé wàá rí àánú Ọlọ́run gbà.
Àmín.
Ọwọ́ agbára Ọlọ́run á dá sí ọ̀rọ̀ rẹ̀.
Àmín. Ó dà, ẹ fẹ́ ẹ̀yin ará rẹ̀, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ ọ̀rẹ́ ìbánisọ̀rọ̀ bàbá rèé tẹ láǹfààní láti máa fi bá wọn sọ̀rọ̀ síwájú síbi bá ti yọ̀ǹda wọn tán fún títò ní nọ́mbà náà rí ẹkọ́ lẹ̀ báyìí, ẹ torí pé yóò ṣe mi àti wọ́n láǹfààní tó pọ̀: 08034738793, 08034738793. Nípa torí májẹ̀mú, ẹ ti máa wo àkáǹtì nọ́mbà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí, ẹ ti máa rí àkáǹtì nọ́mbà ńbẹ̀. Èwo náà tí ẹ tẹ́ èwo tó o bá ní kí ṣe kí ni fìránṣẹ́ Olúwa lọ́wọ́. Bíbélì kan sọ pé tàbí kọ́ ṣe fún tí èmi ọ̀sán fún ó ní òsì bẹ́ẹ̀ ni wá kò sọ́wọ́ ẹ̀mí àti ìwọ tọ̀. Bàbá, ẹ rí i pé bàbá ní ká wojú aago, bàbá ọjọ́ wa ti ṣe bẹ́ẹ̀, ẹ ti kọ́ ń pa pamọ́ra. Ẹ bàbá, ní gbólóhùn kan gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ kàn gbà wá nímọ̀ràn kó tó di pé a máa fò ní ṣe lọ fún títò ní.
Gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi káàkiri gbogbo àgbáyé, ilé tó lọ o, ọ̀rọ̀ ìṣítí tòní, ilé tó lọ.
Àkíkà.
Gbogbo ènìyàn tí ò tí ì fi ayé rẹ̀ fún Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, òpin ohun gbogbo fẹ́ parí tán o.
Ó fẹ́ parí.
Ọlọ́run nìkan ṣoṣo òun níjọba tó lè fi tù wá lára títí tá tí Jésù ó fi dé, bí ó ṣe máa rí nìyí. Torí náà, ìwọ náà, àkókò ní súnmọ́ Ọlọ́run ní àkókò tí ọjọ́ ibi ò tí ì dé o.
Tí ò tíì dé.
Wá Jésù rí, gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, kó ẹ̀ṣẹ̀ sílẹ̀, tẹ̀síwájú lórúkọ Jésù, ìsinmi ayérayé ó ń bẹ fún ọ.
Ah, àmín. Bàbá, àwọn èèyàn fún máa pè yín lẹ́yìn tuntun ni ẹ máa sọ̀rọ̀ ìfúra kọ́lẹ̀ máa pè yín lẹ́yìn
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, mo nawọ́ mi sí gbogbo ojú, sí gbogbo ọkàn tó ń wò mí, sí gbogbo ìdílé, lórúkọ Jésù, ìyanu Ọlọ́run kò dé báyìí.
Àmín.
Ẹbí rẹ, ẹni sìnkú ọmọ.
Àmín.
Lórúkọ bàbá, ẹni sìnkú aya.
Àmín.
Ẹni sìnkú ọkọ.
Àmín.
Agbára tí bẹ nínú ẹ̀jẹ̀ Jésù kò máa bá yín lọ.
Àmín.
2022, lórúkọ Jésù, kẹfà yọ̀lá ajá.
Àmín.
Ẹni sọkún níbẹ̀ o.
Àmín.
Ilé yẹn ò ní dàrú.
Àmín.
Màmá, ìṣòro tó ń là kọjá yẹn, Olúwa dá sí.
Àmín.
Ẹ̀mẹ́mẹ́má kó dá sí.
Àmín.
Gbogbo ogun aláìsàn ní gbogbo hospitals pátápátá, mo yà yín símọ́, mo gbé yín dìde. Àánú Ọlọ́run kó gbé yín dìde.
Àmín.
Ìwòsàn pípé kó jẹ́ ìpín yín.
Àmín.
Omi ara àtẹ̀jẹ̀, Olúwa dáwọ́lé.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ẹ̀yin aráalé àti ṣe àti yọ̀ǹda bàbá náà nu, ẹ máa pè wọ́n báyìí báyìí sórí nọ́mbà wọn, 08034738793. Tó bákan náà, ẹ má dá gbàgbé ẹ kọ́nsáàtì ẹ Lady Evangelist ẹ ti Ẹwà Olúwa Akínyẹyẹ, eléyìí tí a ó ṣe ní December 25 ní oṣù tá a wáyé, ọjọ́ Sunday láago 1. Bẹ́ẹ̀ ni tí a pè àkórí rẹ̀ ní Ọba ń bọ̀, Nínú ìjọ CAC Mercyland Ring Road wà ní Òṣogbo, láago 1 ọ̀sán náà ni à ń bẹ̀rẹ̀ ìpàdé ẹ̀yìn yìí.
Ọba ń bọ̀.
Ẹ má jẹ́ ń tàn yín, ọ̀pọ̀ lórin ẹ̀mí ní ń bọ̀ ní ìpàdé orin yìí. Bẹ́ẹ̀ ni wo ìwọ má jẹ́ kán fi ròyìn fún ọ ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ ọjọ́ Sunday aago 1 ní on 25 oṣù tá a wáyé náà ní gbẹgẹdẹ orin náà yóò ṣe kíni ní yóò gbiná, yóò gbéra sọ. Bẹ́ẹ̀ ni bàbá tí ń darapọ̀ mọ́, ẹ mọ̀ pé èyí lágbára. Bẹ́ẹ̀ ni ohun tí àdúrà bá ṣe ti ẹ mọ̀ pé èyí náà ní ṣe kíni, èyí náà ní í ṣe, èyí náà ní í ṣe bẹ́ẹ̀ tí ń ṣe. Tọ́ ẹ jẹ́ kí n máa fò ní ṣe lọ gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí. Èmi a sì máa pé ẹni lóhùn mi ò jọ mí o, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọ́n jọra wọn. Ológundé Michael náà ló kọ́ mi, eléyìí tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ máa kó kalẹ̀ Ẹ sì kó àyè bẹ̀. Ǹjẹ́ ní ó kọ́ bàbá wòlíì, ní ó kọ́ mi, ní ó kọ́ ẹ olùkàwé àti ní ó kọ́ ẹ olórin ẹ̀mí tá a gbá fún títọ̀ ní ẹ̀fúnnágbọ́dẹ̀ fún wa ní pé ní òdìjọ́ mẹ́jọ. Àlàáfíà ọlọkùnrin fàyè wálẹ̀ o, àsìkò tuntun ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.